Àti ìwà nǹkan kan náà ní méjèèjì. Wọ́n ní Alájì yẹn wọ́n lẹ́sìn wọn kàn níwà ni. Wọn ò ní kíni, wọn lẹ́sìn. Yujadu ìmánu fi halaqati dhikri. Tó o bá wá wò pé ibo ló ti máa rí ìmánì yìí, àwọn àlùfáà ní wọ́n náà máa wákàkí ààyè tí wọ́n ti ń sọ̀rọ̀ Ọlọ́run ọba wa ta'lim, tí wọ́n ti ń kọ́ àwọn èèyàn lẹ́kọ̀ọ́ nípa Ọlọ́run, ibẹ̀ ní kọ́ máa wákàkí, kọ́ máa lọ lè jòkó síbẹ̀. Kì í sàṣàlátù wọn ni wọ́n máa lọ. Níbi wọ́n ti máa bá ọpọlọ rẹ sọ̀rọ̀ nípa Ọlọ́run, nípa tó ń ṣe láyé, nípa àlìkìyàmà rẹ, wọ́n níbẹ̀ ní kọ́ máa lọ. Nítorí pé Ọlọ́run ní innamal mu'minun, Ọlọ́run láwọn olùgbàgbọ́ òdodo, idha dhukira Allahu wajilat qulubuhum, tí wọ́n bá rántí Ọlọ́run ọba, tí wọ́n bá rántí Ọlọ́run ọba fún wọn, tí wọ́n bá rán wọn létí Ọlọ́run, ẹ̀mí wọn sì gbọ̀n. Wa idha tuliyat alayhim ayatuna, tí wọ́n bá ka al-Qur'ani fún wọn, zadatuhum imana, ìmánì wọ́n ṣe kí ni yóò lékún. Máa ka al-Qur'an, ìmánì rẹ̀ máa lékún. Máa lè jòkó síbi wọ́n bá ti ń tú al-Qur'an. Wa min samaratihi dunyawiyya wal ukhrawiyya. Nínú àwọn àǹfààní tí ìmánì máa ń bí fún yàn téèyàn bá ní ìmánì sọ́lọ́hun. Nílẹ̀ Yorùbá, ẹni bá ní ìmánì wọ́n máa fi ń ṣe yẹ̀yẹ́ ni o. Ẹni bá ní ìmánì nílẹ̀ Yorùbá, wọ́n máa ń sọ̀tá ẹ̀ ni o. Ẹni bá ní ìmánì nílẹ̀ Yorùbá, wọ́n máa ń gbèrò burúkú, wọ́n máa ń rò burúkú pẹ̀lú ẹ̀ ni o. Ibẹ̀ fílẹ̀ fílẹ̀, ẹni kọ́ wá lò ó lòun ò lò. Báburú kan bá ṣẹlẹ̀ sí wọn ni sáwọn sọ fún. Àwọn kan máa gbèrò káburú ṣẹlẹ̀ sí. Kó lè bá sọ fún pé ọ̀ tó bá sọ. Ó ní àlá àlá àlá, ó ní àdúrà àdúrà àdúrà. Nígbà àwọn ayé fún náà máa ń sìn kọ̀mọ́ pé irọ́ ní ń jẹ́ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ nìkan bá ní eré fọ́ lọ́la, tọ́lọ́n kádàrá tẹ́lẹ̀ náà wá fọ́ lásìkò tó sọ yẹn, láago tó sọ, tí mọ́nà rẹ̀ bá nípa, ọwọ́ akẹ́mi kú lára rẹ̀, ọwọ́ adarí sọ́dọ̀ Ọlọ́run pé bí ọba sínú kádàrá Ọlọ́run wa kò ní í ṣẹlẹ̀. Ọlọ́run ọba ló ní kiri yẹn fọ́ mi kì í ṣe wọ. Bí ẹ bá ti bá débẹ̀ mọ́, ìmánì ti nípa nù. Nínú àwọn èso ìmánì téèyàn bá ní ìmánì, àwọn àǹfààní téèyàn jẹ, alákọ̀ọ́kọ́ alhayatu tayyiba, wọ́n ní Ọlọ́run ọba yóò tún ayé èèyàn ṣe, ó máa gbégbèsè ayé ìrọ̀rùn nílé ayé tó wáyé. Ẹni àwọn tí ò ní ìmánì ń dààmú o, wọ́n ń dààmú o. Ìbátan nìkan sọ̀rọ̀ ní nǹkan bí jẹrin, wọ́n lẹ́nìkan nílé òun tá a fi ń sìn, ó ní kí wọ́n wá sí ọṣẹ 25,000, ọṣẹ dúdú lásán. Àmọ́ lè yí ìdúkẹ́lẹ̀ 150, 100 wa. Àwọn àjòkó yìí wọ́n ń bá sọ̀rọ̀, àjọ ń sọ̀rọ̀, mo wá ṣàlàyé fún pé irọ́ ni, òòṣà àtẹ̀sù lọ́fẹ́ gbélé ọlọ́wọ́ mi. Àdúrà ló ṣe, gbogbo àwọn ànábì Ọlọ́run tẹ́ bá ti ní ìṣòro, àdúrà ni wọ́n máa ń ṣe kíní ni wọ́n máa ń ṣe. Oníkọ́lá ò ti pè òun lẹ́nu gbà tó ń débi, mo ní wọ́n kó 25 fún mọ́. Lọ́lẹ̀ mú owó rẹ̀ kọ́ ọmọ fi jẹ adìẹ, kọ́ ọmọ fi jẹ tọ́kì, kọ́ ọmọ fi jẹun, kọ́ wá lọ́lẹ̀ mú àdúrà kọ́ ọmọ wá sí, kọ́ wá ohun tó lọ́wọ́ sí lẹ́yìn. Ayé wa ó da ìfọ̀kànbalẹ̀ ó wà ní ayé wa. Ọlọ́run ní mani amila saliha, ẹni bá ń ṣiṣẹ́ rẹ̀, min zakarin aw untha, bọ́kùnrin ní àbóbìnrin, wa huwa mu'min, tó sì jẹ́ olùgbàgbọ́ òdodo, falanuhayyiyannahu hayatan tayyiban. Ọlọ́run bá ní ìgbésí ayé tó da ní olò tó fi jáde láyé. Ta ló sọ̀rọ̀ ìjà? Allah. Ta ló dá? Allah. Bí mọ́tò rẹ̀ bá bàjẹ́, ta ní ọ̀bọ̀ tó ń ṣe? Mẹkáníìkì. Ọ̀sẹ̀ bá yà ń kọ́, télọ̀. Bílẹ̀ rẹ̀ bá já, kápẹ́ńtà. Bọ́lọ̀ rẹ̀ bá dàrú, ọba tó da ọ̀nà òtútù. Ọlọ́run tó bá ní má ti sinmi, òun Ọ̀yọ́ pákáleke kúrò ní ayé rẹ̀. Ẹlẹ́ẹ̀kejì jama, anabi náà dá sí eléyìí ní ìtumọ̀ ìmánì. Anabi ní ajaban li amril mu'min. Anabi ní ó ṣe ní lè mà, ọ̀rọ̀ olùgbàgbọ́ òdodo yani lẹ́nu. Inna amrahu kullahu lahu khair. Gbogbo ọ̀rọ̀ olùgbàgbọ́ òdodo dáadáa ni, dáadáa ni, dáadáa dáadáa. Bẹ́ẹ̀ bá dọ́dọ̀ rẹ̀ ní gbogbo àsìkò tó bá wù kó máa lò, ọ̀dà ọ̀dà o, yóò ní dáadáa ni, dáadáa mọ́ wa. Ànábì ní dáadáa lọ̀rọ̀ olùgbàgbọ́ òdodo. Wa laysa dhalika li ahadin illa lil mu'min. Ẹnìkan ò ní máa sọrú ẹ̀ àfikọ́jú olùgbàgbọ́ òdodo. Nínú asabatu sarra, níjọ́ tí mo rẹ̀ bá dùn, ṣàkàrà, yóò dúpẹ́ fọlọ́run, kò ní yàyọ̀ kọ́ra, kò ní fi oore Ọlọ́run kó máa fi ṣẹlọ́run. Fakana bi khairan la, ànábì ní ibẹ̀ lórí rẹ̀ wà. Wàyí ní asabatu darra, tó bá jẹ́ pé Ọlọ́run tó mú ìdàkejì wá, tára ní tó sì mú tí wàhálà mú, táyẹ̀ rẹ̀ ò rí bó ṣe fẹ́, tí gbogbo nǹkan dàrú, sọ̀bàrọ̀, ànábì ní oní ìmánì ó ṣe sùúrù. Fakana bi khairan la.
Ànábì ní kó ṣe sùúrù náà sì ni olóore fún. Bí kò ṣe sùúrù, kí ló ṣe? Kí ló fẹ́ ṣe? Ọlọ́run ní báyìí lòun ó tó, ṣé wọ́n lè tó tó? Ìgbàgbọ́ yìí máa ń jẹ́ kí ayé èèyàn nítumọ̀ lásìkò òdẹ̀rẹ̀ àtàsìkò kíni jama, àtàsìkò ònira. Ṣe bá dẹni tó ní máa nígbà tó ń bẹ lọ́wọ́ rẹ̀, ẹ máa rẹ́rìn lójú ẹ̀. Tí ò bá sì kankan lọ́wọ́ rẹ̀, ẹ máa rẹ́rìn lójú ẹ̀. Kí ni fi lọ́kàn balẹ̀? Ó ti yé yí pé àìsí yìí kó tó wà lókù. Inna ma'al usri yusra. Ọlọ́run ní tí nǹkan bá ti le nígbà tó le nì, kìí ṣe tó tún le ló tún tẹ̀lé. Yusra kó tún dẹ̀ òun ó tẹ̀lé. Bọ́ bá sì dẹ̀ tán, má na gbogbo owó tán o, ètò ń bọ̀. Má na owó tán o, ìyẹn tó ń ṣe kí ni, ìyẹn tó ń bọ̀. Bọ́ bá tún dé, yóò tún lọ, yóò tún dé. Ìyẹn tí ń jáyé nu jàmá. Ànábì wa ní kò sígbà tẹ́ẹ̀rí olùgbàgbọ́ òdodo tí ò ní máa dunnú, nítorí pé Ọlọ́run ti fún ní ìmà. Àmì ẹ̀yẹ lómi ti aburú ọkàn àwọn èèyàn tí ń bọ̀ wá kí gan, wọ́n bára jẹ́ jòun lọ. Wọ́n máa pè á, àbó lọ pa nǹkan yìí sóun lọ́pàá jẹ́ wọn, òun lọ́pàá kọ́ pa òun ti gbà pé inna lillahi wa inna ilayhi raji'un. Sẹ́ńsì ògbólé yìí sọ wọn báyìí, èdè ńlá ní sísè gbé bọ́lá ń ṣe fẹ́ ni, àfa bọ́lá ń ṣe fẹ́ ẹni, bọ́lá ń ṣe fẹ́. Gbogbo ẹgbẹ́ ti ṣẹlẹ̀ sí ọdún wọn sọ bọ́lá ń ṣe fẹ́ kíni, bọ́lá ń ṣe fẹ́. Ó dùn mọ́ lọ́nà kọ́ máa fi nǹkan tì sọ́dọ̀ ọlọ́ khairihi wa sharrihi kádàrá nínú orí tọ́lọ́wọ́, nínú ọrẹ tọ́lọ́wọ́ tààyàn téèyàn bá ní iman alwilaya, ìwú di wàlẹ́ Ọlọ́run. Ó lè di wàlẹ́ Ọlọ́run láì ní iman nínú Ọlọ́run. Ọ̀gbọ́lọ́ngbọ́ ó lè wẹgbẹ́ awo, ọ̀wọ́n gbé sẹ́mu ni ọ́, ọ̀hún bá wọn jòkó ní wọn ti ń sẹ́mu lẹ̀, ọ̀wọ́n ní àléfà ni ọ́, ọ̀hún lọ lè sin gbẹ́rẹ́ bẹ́ẹ̀ lọ́n lè tẹ̀fá, ọ̀wọ́n ní ìmáàmù ni ọ́, wọ́n wá ní olùgbàgbọ́ òdodo dà, ọ̀wọ́n náwó ìgbàgbọ́. Kí ló gbàgbọ́? Kí ló gbàgbọ́ gan? Òun náà máa pè é sọlọ́n. Ọlọ́run bá ní ala inna awliya Allah, àwọn ọ̀rẹ́ Ọlọ́run, la khawfun alayhim wa la hum yahzanun, ẹ̀rù ní bà wọ́n, àti ní bà wọ́n nú jẹ́. Alladhina amanu, àwọn tí wọ́n ní ìmánì là ń sọ, wa kanu yattaqun, tí wọ́n sì bẹ̀rù Ọlọ́run. Kí ni Ọlọ́run bá fi ṣe? Kí ni Ọlọ́run bá fi kalẹ̀ fún wa láti fi máa olùgbàgbọ́ ẹ̀ wàlé Ọlọ́run? Alladhina amanu, wọ́n ní ìmánì ẹ̀ ní bẹ́ẹ̀ bọ́ lọ́wọ́ ẹ̀. Àmọ́ ẹ̀ wọ́n ṣe wọ́n tí wọ́n sin sìgìdì, original sìgìdì ni ó tí mò rí dídẹ́ǹkù lé tó bá tó káwọ́ lérí pẹ̀lú wọ́n náà pé kìíní yìí, igbá kọ́ kìíní, àwo ni, àwo ni wọ́n pè àwo sóbí, wọ́n á depo sí sìgìdì wá gbé lọ́wọ́. Ṣé wà ní kí ló wọ́n dà, kí ló wọ́n débẹ̀? Ọmọ ní àná kọ́mọlá láti jọ bọ́mọ kí wọ́n ṣe kúrò ní ọgbà yẹn, ó náà ọ̀dà síbẹ̀ má dàrọ̀ nǹkan lọ jẹ wọn. Ọlọ́mọ ṣe wá ní ọ̀tá Ọlọ́run, kọ́lọ́n jí kọ̀kọ́ wa kọ́ dájú gbangba wa lọ. Ọlọ́run bá ní dhalika bi anna Allaha, Ọlọ́run bá yín mawla alladhina amanu, òun ni mawla, òun ni ọ̀rẹ́ àwọn onígbàgbọ́, àwọn onígbàgbọ́ náà lọ̀rẹ́ mi. Wa anna al-kafirina la mawla lahum, Ọlọ́run bá ní wọn lọ́rẹ̀ẹ́. Ìdí wọ́n pè lọ́rẹ̀ẹ́ wọn yẹn yóò padà disappoint wọn nígbà tí ọwọ́ pálábá wọn tó bá ṣe kí ni, tó bá ṣégi, ọwọ́ pálábá padà ṣégi, bá rẹ̀ bá dé, bí màláìka kó bá yọjú. Ọlọ́run ní wa anna al-kafirina, ẹ̀yin tẹ̀ ní man kèfèrí tẹ̀ ń ṣẹbọ tẹ̀ ń bọ́sà, la mawla lahum, Ọlọ́run bá ní ẹ lọ́rẹ̀ẹ́ o. Àwọn olùgbàgbọ́ òdodo wọn lọ́rẹ̀ẹ́, èmi lọ́rẹ̀ẹ́ wọn. Bọ́ọ̀ bá ti ní ìmánì, ó ti dọ̀rẹ́ Ọlọ́run. Man aada li waliya faqad azantuhu bil harb. Ọlọ́run ní wàlí mi, wàlí mi. Allahu akbar. Kí ni wọ́n ṣe àfa o? Ẹ̀gbọ́, wọ́n sọ̀rọ̀ àfa lẹ́yìn o.
Wọ́n ṣe mítìnì míì tó máa fi takò àfa. Ẹni à ń pè láàfa òun náà lẹni tó bẹ̀rù Ọlọ́run. Ẹlòmíì lè kéwú kọ́ mọ́ bẹ̀rù Ọlọ́run. Ẹni tó ní ìmánì ní wàlíì. Ọlọ́run ní bọ́ ẹni tó bá lọ́wọ́ máa bá jà. Faqad adhantuhu bil harbi. Èmi Ọlọ́run gangan èyí ní kó wọ́n jòkó, èmi gan ní wàá fèsì. Ọlọ́mọdé àti àgbákò débẹ̀. Òkúkú máa sọ pé ah, ní tí wọ́n sọ ohun tí ì yé wa o, bóyá kan tó ṣàlàyé sí o, àmọ́ àkókò ní òrí bẹ́ẹ̀, ìgbẹ́rọ ní ń pa ẹ má dànù. Ọlọ́run ní wọn á ní kó sinmi, èmi Ọlọ́run fúnra mi ní wọn á bọ̀dà nítorí pọ̀ rẹ̀ mi ni. Ọlọ́mọṣà sí gbogbo alọ́rẹ̀ Ọlọ́run. Nínú ọrẹ tọ́lọ́wọ́ tà yẹn, tẹ́yìn bá ní iman àrísìkò halal, Ọlọ́run sí ní àrísìkì fún yẹn. Ṣé rí àrísìkì kì í ṣe kọ́ máa ka mílíọ̀nù ní báńkì wọn pè bẹ́ẹ̀ o. Ìdí ń àrísìkì ni pé kí bùkátà rẹ ọmọ ṣe kí ni kọ́ máa bí yà. Wàláhì tàláhì, tí owó bá ti wọ àwọn nọ́mbà kan lọ́dọ̀ ẹ̀rú ọlọ́wọ́n bá kan, ẹ̀rú ọlọ́wọ́n bá yóò sì ní sùn mọ́. Tí ó bá ti wá sùn mọ́, hypertension wá sí kí ni yóò wá dé, yóò wá gbábẹ́ lọ. Ẹ̀rú owó tí owó á máa fa kánsà abẹ́nu owó tó bá pọ̀ dáadáa tán èyí wà ní kánsà, tó bá pọ̀ dáadáa tán èyí ní stroke, tó bá pọ̀ dáadáa jẹ̀mọ́ wọ́n máa ní Allahu Akbar, Allahu Akbar. Wọ́n ní ta ni ń sọ̀rọ̀, ta ni ń pè yẹn, ta ni wọ́n pè gan? Ó ṣẹlẹ̀ lọ́nà àjájẹ̀mọ́, àwọn olówó wọ́n sì dáwó jọ wípé mọ́sálásí kan tó wà ní àdúgbò àwọn English stop àwọn Allahu Akbar ẹ̀mẹ̀wá Allahu Akbar, wọ́n sì dá 1 mílíọ̀nù jọ láàrin ara wọn, wọ́n sì kó fún mọ́mọ́ àtàwọn ẹ̀dá ni wọ́n ní kí wọ́n lè kọ́ mọ́sálásí síbòmí. Ẹni tó ìdẹ́yẹn ní tó fi sọ fún wọn fẹ́ gbóhùn ọlọ́mọ. Arísìkì gbogbo àṣírí wọn máa ń pè bẹ́ẹ̀. O lè ní bùkátà 1 million lẹ́nu kọ́lọ́mbọ̀ bíyà rẹ̀, o lè ní bùkátà 10,000 lẹ́nu kọ́lọ́mbọ̀ bíyà rẹ̀. Táǹpẹ̀ lárísìkì ni ẹ̀. Ọlọ́run ẹni tó bá ní mánì yọ ọmọ òun ò ní dá bùkátà rẹ̀ dáa, nítorí pé òun náà á kò sògùn bẹ́ẹ̀ ni ọ̀wọ́ ẹsẹ̀ bẹ́ẹ̀ ni ọba ń jàti jẹ bí ó ṣe wá ní sọ̀rọ̀ tẹ́ni ọlọ́mọ òwòrán àdúrà ní sọ̀rọ̀ yìí. Ọlọ́ni wọlọ́n anna ahlal qura, ọlọ́ni lẹ́yìn ara abúlé ko alukórọ́nà ẹ̀yà ara láǹbẹ́ àti gbogbo kàràkàrà bẹ̀. Ọlọ́ni ẹ̀yà ara abúlé ko walaw anna ahlal qura amanu, tẹ́bálẹ̀ ní ìmánì ni wattaqaw, tẹ̀sí bẹ̀rù Allah, lafatahna alayhim barakatin minas samai wal ard. Ń ṣe ọ̀nà fún yín bí tòkè ṣe ń wá bẹ́ẹ̀ náà ni tilẹ̀ náà máa wá. Nínú barakati sámà òun náà lómi, nínú barakati sámà òun náà ni atẹ́gùn, nínú barakati sámà òun náà ni ìmọ́lẹ̀, nínú barakati ilẹ̀ òun náà ni omi, nínú barakati ilẹ̀ òun náà ni petrol. Ọlọ́run bá ní òun náà ní nínú barakati ilẹ̀ òun ní irúgbìn. Ọlọ́run bá ní ń ṣínà fún yín lókè, yín tó ṣínà fún yín lẹ̀. Kẹ̀kẹ́ ní ìmánì sí mi nìkan, kẹmọ́ ní ìmánì sí pàǹgbá àti ẹ̀dí àkùkọ. Torí tó bá fà lọ́wọ́ báyìí tó ní yọ̀ sọ́ dolówó nítorí onígbàgbọ́ ṣínà nìyẹn. Gbogbo kéwu tá a bá ké ńlẹ̀ Yorùbá á tún lọ lè kéwu súnà ní nǹkan ti dàrú kọjá bẹ́ẹ̀. Tí wọ́n mú lè máàmù lábẹ́ bíríjì Ṣàngó, kí ló wá débẹ̀ jàmá? Wọ́n fẹ́ gbé ìpèsè síbẹ̀, kùrùbáàn wọ́n máa ń pè é kùrùbáàn nàbà ọ̀gbọ́n lọ́wọ́ kùrùbáàn ọmọ náà ó ní kùrùbáàn kọrùbà yẹ kọrùbù kéèyàn fi nǹkan súnmọ́ àyàn ní jẹ́bẹ̀. Ta ló fẹ́ fi súnmọ́ jàmá? Sọlọ́ ni èṣù ni. Làwọn máa tábà tán tó ń sàjì sí ìmáàmù lójú pé ìmáàmù wa mi ṣé ò sí ẹ̀wọ̀n lẹ́gbẹ́ dání. Ìmáàmù ní à asẹ́rẹ́ wá ṣètò yìí ni à ní ẹ fún wa ní kankan o, ẹ má wọrí. Ọ̀kan náà ọkàn ní ẹ̀já ṣe ẹ̀wọ̀n tí ó wọn bẹ́ẹ̀ báyà wọn lè fi sàwọn náà láǹfààní. Àwọn ní ẹ má wọrí. Lọ́kàn wọn ní bàbá àní ebi kò lè dáná ni àjọ dá fáwọn náà. Ìgbà tí wọ́n sì abọ́ lọ́ba di eríkèéríkèé ọmọ tuntun. Jàmá mùsùlùmí, bẹ́ẹ̀ ni bá wọn sọ̀rọ̀ irú ẹ̀ yọmọ wa sọ pé má dàlú tani ká má dàlú ní mi àti wọ́n ti gbé dé ọ̀dọ̀ àwọn ọlọ́pàá nù. Ìmáàmù Bello tẹ́ máa ṣe wá sí fún wọn yẹn, àwọn náà sọ̀tàn náà, àwọn gbé làwọn gbé gbogbo kàràkàrà náà lọ́wọ́ àwọn yẹn ń ṣe kùrùbáàrùn.
Ọlọ́run sọ níbẹ̀, ìpèsè ni wọ́n máa ń pè é. Ọgbọ́n tó lọ́wọ́ bá rẹ̀ wí tó fi ní ṣe kùrbánù mọ́. Ọlọ́run ní wa kana haqqan alayna nasrul mu'minin. Ọlọ́run ní àti parí ẹ̀ pípé a máa ran àwọn olùgbàgbọ́ òdodo lọ́wọ́, wọn ò ní dáhùn tó bá lé yọ padà dẹ̀. Wọ́n lè nínú nǹkan lè fà nábì hatta yaqula ar-rasulu walladhina amanu. Anábì àtàwọn olùgbàgbọ́ òdodo kí ni wọ́n wí? Mata nasrullah, níbo ni àránṣẹ́ Ọlọ́run dé? Ala inna nasrallahi qarib. Ọlọ́run ní bẹ́ẹ̀ nígbàgbọ́ àránṣẹ́ ń bọ̀. Kò sí àbá tí ó dùn ó lérí ojú ọ̀nà ẹ̀sìn pẹ̀lú ikhlas, tó bá ta òsì Ọlọ́run padà rọlọ́rọ̀, tó bá dààmú Ọlọ́run padà yọ dààmú kúrò ní ayé, tí ó bá léyìn lẹ́yìn Ọlọ́run padà fún àwọn èèyàn kẹ́. Kódà àánú tí wọ́n máa wá, àánú tó ń gùn ní mọ̀bí títí wọn. Ẹ̀yọ́ wọn yá mi nínú ẹ̀sìn wa, Ọlọ́run ní wa kana haqqan alayna nasrul mu'minin. Ọlọ́run ní ó ti di dandan lérí wa, àwa náà la sọ di dandan lérí ara wa o, ipe ká máa ran àwọn tán bá nígbàgbọ́ lọ́wọ́ nígbà tán bá ní challenge arísìkì. Olùgbàgbọ́ òdodo tó bá fẹ́ ṣèjọ yóò máa ṣàdúrà, àbí bàbá yóò máa ṣàdúrà lọ́sàn, yóò máa ṣàdúrà lóru. Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala yóò máa mú àánú rẹ̀ wá lọ́tún, yóò máa mú wá lọ́sì. Ojú ẹ̀sìn olùgbàgbọ́ òdodo máa ń sún ní kìí ṣe kíní kìí rọ̀. Ọlọ́mọ bá yín má ní wájẹ́ o, níta tí máa ṣe kùrọ̀bán wọ́n lọ́mọ jẹ́ àmà. Nínú àǹfààní tẹ onímọ̀ni ọjẹ́ al-amnu tam, Ọlọ́run fi ọlọ́kàn balẹ̀ nínú gbogbo wàhálà ayé àti gbogbo àwọn ẹni ibi tó ń bẹ láyé. Ẹ̀mí ọkàn balẹ̀ náà ni, ẹ̀mí ọkàn balẹ̀ náà ni. Tí àwọn alùlùbídíà tí wọ́n bá ma irú ìfọ̀kànbalẹ̀ ta ní wa tá a jẹ́ alùsùnà, wọn ò bá jowó wa, àmọ́ wọn mọ̀ ẹ̀mí wa balẹ̀ pọ̀ wá. Ìjọba da ẹ̀mí wa balẹ̀, ìjọba tún ṣe bákan náà ẹ̀mí wa balẹ̀. Ọlọ́ni alladhina amanu, Ọlọ́run láwọn olùgbàgbọ́ òdodo, walam yalbisu imanahum bidhulm, tí wọ́n bá fi àbòsí kún ìmánì wọn, wọn ò fàbòsí kún ìmánì wọn, ulaika lahumul amnu, àwọn lẹ́mí wọn balẹ̀, wa hum muhtadun, àwọn ni wọ́n sì mọ̀nà, àwọn wọn wà lójú ọ̀nà. Ẹ̀yọ́ máa yá mi nínú ẹ̀sìn wa, àbòsí ní tí ń jábòsí, àwọn sàhábà ń gbà wọn gbọ́ àyà yìí, wọ́n ní ayyuna la yazlim nafsa, tani wọ́n ń bẹ nínú wa yìí tí àmọ́ aláwọ̀ àbòsí díẹ̀díẹ̀ tá à ń ṣe bí ká ń ṣe sẹlọ̀n díẹ̀, a jẹ́ pé àṣìlójú ọ̀nà nìyẹn. Ànábì ní àbòsí yìí tí wọ́n ń sọ, àbòsí tí wọ́n ń sọ̀rọ̀ náà ní ẹbọ. Iṣẹ́ yẹn ọ̀gbọ́ tọ́lọ̀ ń sọ nínú sọ́ọ̀tù Luqman ni pé inna shirika la zulimun azim. Ọlọ́wọ́n bá ní ẹbọ òun ni àbòsí tó ga jù. Ọ̀tọ̀lẹ́ni tó dá ọ, ọ̀tọ̀lẹ́ni tó ń bẹ̀, ọ̀tọ̀lẹ́ni tí ń fọ́n jíjẹ múmu, ọ̀tọ̀lẹ́ni tó ń dúpẹ́ fún, ọ̀tọ̀lẹ́ni tí ń dáàbò bò ọ́, ọ̀tọ̀lẹ́ni tó ń sánmọ́dì. Àbòsí kan tó yìí, owó tó wá jáde, ó tó máa ní ẹ bá dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, Alhamdulillah. Ẹni wọ́n bò sí ọbẹ̀ kọ́lé orí nǹkan mọ́lé, ọwọ́ parí ilé oníkọ́wọ́ kàyà sí. Èyí tó kọ́kọ́ rì mọ́lé kí àníyàn rẹ? Àníyàn rẹ ni pé òun ni ò ní jẹ́ kí wọ́n di ọlọ́wọ́ tó fi parí ilé mi. Ọwọ́ akọ́lé tán, ọwọ́ ń gbé Alhamdulillah 100 alábòsí. Ta ló fọkàn sí kọ́bọ̀ parí ẹ̀? Ta ló ń ṣe Alhamdulillah? Nínú àwọn orí tọ́wọ́ fẹ́ni tí bá ń ní man, ẹ̀yọ́ màyá mi, istighfar malaika lil mu'minin. Wọ́n ní gbogbo àwọn màláìka Ọlọ́run bí wọ́n ti pọ̀ tó, wọ́n sì máa tọrọ àforíjì fún wọn tó ní ìmánì pé Ọlọ́run má jẹ́ ó jìyà láyé, má jẹ́ ó jìyà lọ́run. Ọlọ́run ní alladhina yahmiluna al-arsha, àwọn màláìka tí wọ́n ń gbé aláràṣí lọ́wọ́, wa man hawlahu, àtàwọn màláìka tí wọ́n ń bẹ ní ẹgbẹ̀gbẹ̀ aláràṣí, yusabbihuna bihamdi rabbihim, wọ́n sì subhanallahi fọlọ́n, wa yu'minuna bihi, wọ́n gbọ́lọ́ ń gbọ́, wa yastaghfiruna lilladhina amanu. Ojoojúmọ́ ni wọ́n ń tọrọ àdúrà fọlùgbàgbọ́ òdodo ipò Ọlọ́run foríjì, Ọlọ́run foríjì, Ọlọ́run foríjì. Àwọn màláìkà ti jòkó àdúrà fún ọ pẹ̀lú ìmánì rẹ. Àwọn màláìkà ti jòkó àdúrà fún ọ níwájú Ọlọ́run. Ẹni màláìkà ń ṣàdúrà fún sáyé rẹ̀ onídàá, sọ̀rọ̀ rẹ̀ onídàá. Nínú ẹ̀, nínú àwọn orí ìgbàgbọ́, òun náà ni pé Allahu yudafi'u an sahibil iman. Sórí tó bá ti ní ìmánì, tí ìmánì rẹ tó ti dé òpin tí ó dàrú mọ́, tọgbà pọ́lọ̀ nìkan ní Ọlọ́run, tó fọkàn sí nǹkan kan mẹ́rin lẹ́yìn Ọlọ́run.
Wọ́n ní tí ó ṣẹlẹ̀ ni pé gbogbo ẹni tó bá ní okùnbi tó lọ, gbogbo ẹni tó bá lóhun lásàsí tó gbóná lọ́wọ́, gbogbo ẹni tó bá lóhun ní èpè lọ́wọ́, gbogbo ẹni tó bá lóhun ní sìgìdì ńlé, gbogbo ẹni tó bá lóhun wà ní ẹgbẹ́ àgbà kan, gbogbo ẹni tó bá lóhun ní òòṣà àtẹ̀pé ńlé, gbogbo ìran aburú tí wọ́n máa ń dájú kọ̀ọ̀yàn, Ọlọ́run ní wọ́n máa sùn tiẹ̀, èmi ó sì máa da gbogbo aburú yẹn, yín máa da padà sí wọn, yín máa lọ lè hàn wọ́n lè mọ̀. Àyà Kùránì nípa Ọlọ́run ní inna Allaha, Ọlọ́run ọba yín, yudafi'u 'anil ladhina amanu, èmi ní máa dìfẹ́ǹdì àwọn ní imán. Èmi máa sọ fún àwọn èèyàn pé mo ní tó bá ti ní imánì, ọmọ wa gbé ayé nígbà tí ọ̀sá jẹ àjẹsí wa, nígbà tí òṣó sí wa, nígbà tí ojú sí wa, nígbà tí ọ̀sá àtàtì sí wa, ẹ̀ máa yẹ òjò tọrọ tí ilẹ̀ fi fà mú látara imánì rẹ̀. Suratul Hajj aya 38 lọ́lọ́run ti sọ, ó lóun fúnra àwọn dìfẹ́ndà tí wọ́n máa dìfẹ́ndì àwọn tó bá ní imánì. Ọlọ́ni wala yaj'ala Allahu lil kafirina 'ala al-mu'minina sabila. Ọlọ́run bá ní èmi Ọlọ́run, èmi Ọlọ́run, èmi ń fa àwọn mùmìnì lé káfìrí lọ́wọ́ láti hàn lè mà. Èmi Ọlọ́run bá ò ní mùmìnì kí wọ́n fi lé káfìrí lọ́wọ́ kọ́mọ wá hàn lè mà. Ọlọ́run bá ní kò ní ṣẹlẹ̀ tí èmi Ọlọ́run bá ò ní kú tó sì ní ìmánì sí mi. Káfìrí ò ní borí mùmìnì. Bọ́lá ti sọnù Suratu Nisa àyà 141. Kashful gumma, wọn lọ́wọ́ pa gbogbo ìbànújẹ́ rẹ, Ọlọ́run padà mú lọ fún ọ tó o bá yẹ lẹ́yìn iman. Thumma nunajji rusulana walladhina amanu kadhalika haqqan alayna nunjil mu'minin. Gbogbo àhámọ́ tó bá wà, òfin tó bá kó sí, gbèsè tó bá jẹ, wọ́n sáà ti máa ní Allahumma kfini min halalika an haramika wa aghnini bifadlika amma siwaka. Allahumma kfini bi halalika an haramika wa aghnini bifadlika amma siwaka. Mo jẹ́ nìkan lówó nígbà tí mo ra mọ́tò Honda tí mo kọ́kọ́ ra, mo wá jẹ́ lówó, ọyá mi ni o, ó lè kí n fi kún kó lè bá lójútu. Lẹ́yìn ọdún 3 Honda kan ti fẹ́ bàjẹ́, mo wá kọjá lọ́dọ̀ ń tọ̀ torí wọn lọ́dún gbogbo àti bá rí ní kí n ṣe kí ni kí n mọ́ kí n san. Ah, mo ní sọ eléyìí mọ́tò dáa, Ọlọ́run ṣe dáadáa. Mo wá yá dọ̀ńtọ̀ nìbàdàn, mo wá ní ìgbàgbé owó tí mo jẹ yín, kọ́dà mo ti kọ́ sínú wíìlì mi. Àyìnbá ẹ̀mí lè bọ́, àwọn fámìlì náà ṣe sí mi, wọ́n bá ń san. Àfáàn sí wòkè báyìí, ọlọ́rẹ̀ẹ́ ó ní mo bùn ọ lówó náà. Ìdí mi ń ṣe é bọ̀ náà mọ́tò ní aláwọ̀ mọ́kìfì ní bí alálẹ́kà àni arábíkà wọ́n ágìrì ní bí fọdìlíkà amaziwaka. Ẹjẹ́ lè ní wọn níjọba. Nígbà wọn wá wọ mọ́tò Èkó, kí wọ́n wá sí lẹ́kọ̀ọ́, alihamudulilayi, alihamudulilayi. Gbèsè ẹni wọn mọ̀ tún máa rẹ̀ hamulẹ̀ ìbànújẹ́ òru wàzúrù nahar ìtújú ọ̀sán. Àdúrà ìmánì, Ọlọ́run ní òun Ọ̀yọ́ kò ní ọ̀fìn tọba ti ní ìmánì. Ẹni máa ń bẹ nínú ẹ̀wọ̀n àbí ń bẹ nínú àhámọ́ ayé àbí wọ́n lè ká ẹni kò lè ní ìmánì. Lẹ́yìn náà alìhídáyà, báwọn afáàsì kọ́ ni mo kọ́ wọn, èyí kí wọ́n máa fọkọ síbẹ̀. Alìhídáyà wàláhì bó ṣe wà mẹ́nu. Àwọn àlùfáà ní bọ́ ọba ti ní ìmánì, Ọlọ́run máa darí rẹ̀ lọ síbi dáadáa ayé àti dáadáa wọn. O ò ní sìnrìn, o ò sì ní kó sọ́wọ́ èṣù mọ́. Ọlọ́run bá ní inna Allaha lahadi alladhina amanu, gbogbo àwọn olùgbàgbọ́ òdodo èmi Ọlọ́run bá yín máa gáìdì wọn, èyí yóò ṣiṣẹ́ láyé, mo sì ní ṣiṣẹ́ lọ́wọ́. Ẹnì kọ̀ọ̀kan Ọlọ́run níjà ṣiṣẹ́. Lahadi alladhina amanu ila siratin mustaqim. Ojú ọ̀nà àwọn anábì Ọlọ́run bá ní nìkan máa rìn nígbà wọn ti ní ìgbàgbọ́, ojú ọ̀nà tọ́tọ́. Suratul Hajj aya 54. Lẹ́yìn náà al-Izza, èèyàn wà máa gbà yìí. Al-Izza ó ní lọ́dọ̀ Ọlọ́run, Al-Izza ó ní lọ́dọ̀ àmàláìkà, Al-Izza ó ní lọ́dọ̀ àwọn àlùjànnú. Sàmàpá aláwọn ọmọ àkìbàtún nínú àwọn àlùjànnú kan tó lé kí wọ́n máa ń dìfẹ́ nìyẹn. Ọlọ́run bá fi ti kálukú wa, àwọn tó bá ní ìgbàgbọ́ òdodo àwọn ni wọ́n máa ń dìfẹ́. Wọ́n ní Izza yìí, iyì lọ́dọ̀ Ọlọ́run, iyì lọ́dọ̀ àmàláìkà, ó tún wá ní ìlọ́dọ̀ ẹbí. Àmọ́ lọ́wọ́ bẹ̀rẹ̀ yóò lè díẹ̀ o. Kọ́ sọ fún wọn lẹ́gbẹ̀tọ̀ ìwọ ọ̀ṣọ́ kọ́ mọ́ ṣe ẹ̀ṣẹ̀ lọ́sẹ̀ tẹ́ ṣe sínú léhùn ìwọ lò mọ́. Adọ́dọ̀ ọ̀kan náà àwọn bàbá wa ń lọrin, ọlọ́dún ó túbá nínú àwọn ẹbí wa náà ni gbogbo ẹbí tèmi náà kọ́ mọ̀nà táwọn ẹ̀wọ̀n bàbá náà ń lọ. Kẹmọ́ rò pé Torí ẹ̀ẹ̀kan lè pàdé ẹ̀ tí wọ́n fà nǹkan lọ. Àbútọ́ níbi náà mọ̀nà, àbúlà bí náà ṣe kí ni ọ̀rọ̀ yóò náà. Ànábì sì lẹ́nu jẹ̀mí lọ, ànábì sì gbọ́n jẹ̀mí lọ. Ó dà wá yìí tó sọ̀kalẹ̀ láti sẹ́wọ̀n, àmọ́ síbẹ̀síbẹ̀ àkọ̀mọ̀nà pẹ̀lú wọn. Wọn wá bẹ̀rẹ̀ ọ̀pọ̀lọpọ̀ máa fọ̀nà máa dáwí. Ní bá ní mo fẹ́ wẹ̀, ní bá ní àfá ọ̀sẹ̀ kan wà ní inú yàrá mẹ́, mo bá sì débẹ̀, mo lé mi ọ̀rọ̀ ọ̀sẹ̀. Wọ́n ní ọwọ́ à ń bẹ́, mo ní ọ̀sẹ̀ ò sínú léyà, ó rí igbá kan tó wà ń bẹ̀. Mo ní ọ̀hán igbá èmi. Mo ní bàbá ó ti lé ní 20 years ní mi ò ti wẹ̀ wọ́n. Ẹgbẹ́ tí wọ́n wí, àwọn olóṣù wa da kò sí ẹ̀jẹ̀ ń bẹ̀, àwọn ewé la fi ṣe kíni la fi pè lórí àtàwọn nǹkan kan díẹ̀ díẹ̀ báyìí, àmọ́ kò sẹ́jẹ̀ ń bẹ̀. Mo ní ẹlẹ́jẹ̀ gan lẹ̀ bá gbé wá. Ikú ò yí àwọn èèyàn nípa mùsùlùmí. Pé ebi ló lẹ́yìn bá kú sí ìjàmbá mùsùlùmí, ṣé ó kú lórí ìgbàgbọ́ òdodo? Torí tó gbàgbọ́ náà lọ́wọ́ àwọn olè rẹ̀ yẹn. Tó gbàgbé ẹ̀dẹ̀ bá ti wẹ̀ aburú ní sèyàn. Ọlọ́run sì ní ẹ máa sọ pé kúlà oṣù bá bẹ̀rẹ̀ falaki kúlà oṣù bẹ̀rẹ̀ bì náà. Nígbà níbi náà máa kà yẹn. Ọlọ́run bá ní walillahi al-izzatu, tọ́wọ́ fẹ́ jẹ́ ní yìí. Ẹjá lè ní mọ́ni o. Gbogbo àìbí àtàrà wọn mọ̀ wípé okùn tó bá já sí. Sórí mọ́tò tí wọ́n lò ní ra wọn padà rà. Ilé tán lò ní kọ́ ni wọ́n padà kọ́. Aṣọ tán lò ní lọ́rùn ni wọ́n padà ní. Wọ́n ní ìgbà olùwàgbọ́ òdodo fìlà rẹ̀ kù pẹ́ kí sórí fìlà ni wọ́n padà gẹ fìlà míì. Ọlọ́ni walillahi al-izza. Ọlọ́run lémi Ọlọ́run ọba ni mo ní yìí. Wa li rasulihi. Àwọn ànábì Ọlọ́run gbá yìí. Walil mu'minin. Allahu akbar. Gbogbo olùgbàgbọ́ òdodo. Ọlọ́run ní ìdásọ ìbò wọn ilé ayé àtijọ́ àlùkìyámà. Suratul Munafiqun aya 8 níparí alìjánná. End of discussion. Alìjánná, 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 alìjánná. Allahu akbar. Ọlọ́run àbí ọpọlọ agbára rẹ̀ wọ́n sá fẹ́ sínú àwọn tí ó wọ̀ bẹ̀. Gbogbo wàhálà tá à ń ṣe ká àti ṣe ọwọ́ àti ṣe oṣù àti sálárì àtẹ̀yìn tí ń ṣiṣẹ́ ojúmọ́ àtàtà àtẹ̀yìn ń ta àlùbọ́sà àtẹ̀yìn tí ń ta ní àtẹ̀yìn tí ń ta mọ́tò àtẹ̀yìn tí ń gbé ní gbogbo iṣẹ́ tá à ń ṣe pátá àti pòfẹ́sọ̀ ọmọ wa, gbogbo wàhálà tá à ń ṣe kò gbọ́dọ̀ má já sálì jánà. Tí ò bá já sálì jánà òfò ni, nítorí òun gangan ní ẹ́ndì gbogbo nǹkan. Ọlọ́run wá ní àwọn tí wọ́n ní àlìjánà tí wọ́n kó sálì jánà onígbẹ́rẹ́ kan ní wà nù wọn. Àwọn tí wọ́n wọnú àlìjánà aláṣọwọ́rọ̀ aláṣọpọ̀ kan ò ní wà nù wọn. Àwọn tó wà lálìjánà ayé ní sẹ́mi ò ní wà nínú àwọn tó wà ń bẹ̀. Àwọn tó wà nínú àlìjánà yẹn àwọn ní kùrùbánu ò ní wà ń bẹ̀. Àwọn tó wà nínú àlìjánà yẹn àwọn oní àṣejẹ ò ní wà ń bẹ̀. Àwọn ẹlòòṣà, òṣà àjọbọ, òṣà àdábọ, gbogbo ntọ́lọ̀ ń bá dá tá a wá gbà pé yóò ṣe ntọ́lọ̀ máa ń ṣe tí wọ́n pè lóòṣà nù. Ọlọ́run bá ní wọn ní wà nínú àlìjánà. Àwọn oníwà ń bẹ̀, àwọn tí wọ́n ní ìgbàgbọ́. Níbo lọ́lọ́run ti wí? Ọlọ́run bá ní wa'adallah, Allahu akbar, wa'adallahu al-mu'minin. Ọlọ́run bá ní mo ti ṣàdéhùn fáwọn olùgbàgbọ́ òdodo wal mu'minat, ọkùnrin wọn àtobìnrin wọn, la ilaha illallah, jannatin tajri min tahtiha al-anhar. Àlìjánà mi tí mo dá tójú kan ò rí irun tó wà ń bẹ̀, ojú kan ò rí rí, etí kan ò gbọ́ rí, ọkàn kan ò ró rí, ẹnìkan ò ní rí, ẹnìkan ò lórú ẹ̀. Àlìjánà àwọn ni wọ́n ní tí omi ọmọ sàn lábẹ́ rẹ̀, khalidina fiha, tí wọ́n bá ti wọ́ bẹ̀ wọn ò ní jáde. Wa masakina tayyiba, ń kọ́lé àrà fún wọn. Àwọn mansion London, mansion lamẹ́ríkà, mansion ti Europe, gbogbo ẹ̀ pátápátá kọjọ́. Wa masakina tayyiba, àwọn ilé tó dáa, fi jannati adin, ó wà nínú àlìjánà yìí. Wa ridwanun minallahi akbar, èmi Ọlọ́run ọba ó tún wá yọ́nú sí wọn. Ẹ̀ mọ̀ yọ́nú Ọlọ́run. Ọlọ́run ní ẹyẹ wá rí mi, mo fẹ́ kẹ́ ẹsẹ̀ rí mi, mo fẹ́ kẹ́ rí mi. Èyí ń dùn ju àlìjánà lọ nínú àwọn orí àlìjánà náà ni o, àmọ́ òun dùn ju gbogbo àwọn tó wà nínú àlìjánà lọ.
Wa ridwanun minallahi akbar. Ìyọ́nú Ọlọ́run ọba tó tóbi jù yóò máa bẹ lérí àwọn onígbàgbọ́. Dhalika huwal fawzul azim. Èrè ńlá ni o. Ọlọ́run bá ní ẹ máa jèrè ńlá ẹ̀yin tẹ́ ní iman. Kalla innahum an rabbihim yawma idhin lamahjubun. Ọlọ́run bá ní sẹ́ra àwọn kèfèrí tí wọ́n ní iman, èmi Ọlọ́run bá fi gàgá sáàrin èmi àti wọn, wọn ní rí mi, wọn ọ̀rọ̀ lọ láyé, kò sí ní ọ̀rọ̀ lọ, Ọlọ́run fẹ́ ní wọn. Gbogbo ń béèrè àrísìkí tó lè bá wọn yàrá fún àwọn olówó ni wọ́n wà nugbó, olówó máa gbé nugbó. Wọ́n fẹ́ lárísìkí, òun lè bá bàbá olòṣì, òun lówó ní jágbó ní jẹ́ gbé nínú gbó. Ẹni bá lówó sínú gbó ní máa gbé. O lè bọ́lẹ̀ oníkọ̀pọ̀n sọmọ tí o ti kú sóhun náà sí ọmọ abẹ́. Wa'adallah, Ọlọ́ni mo ti sàdéhùn ìsìn ní mọ́síkà rẹ̀. Al-mu'minin, àwọn olùgbàgbọ́ òdodo, wal-mu'minat, àtàwọn olùgbàgbọ́ òdodo lóbìnrin, jannatin tajri min tahti al-anhar, àlìjánà tó da wọ́n wà ń bẹ̀, khalidina fiha, wọ́n pẹ́ ń bẹ̀ lọ gbére, wọn ní jáde má, wa masakina tayyiba, ń kọ́lé ara fún wọn bẹ̀, fi jannati adni, nínú àlìjánà, wa ridwanun minallahi akbar, ìyọ́nú èmi Ọlọ́run ọba yóò wà lẹ́yìn wọn, ìní bínú sí wọn máa. Dhalika huwal fawzul azim. Àwọn eléyìí ni wọ́n jèrè. Ọlọ́run fi aṣọ àwọn tí ó jèrè o. Ìdàkejì rẹ̀, ẹni tí ọba ní ìmánì ti ń pé a ha ha bàbá yẹn ọ̀dà kan máa mo ní ìwọ lọ́lọ́dọ̀, èmi ló ní mímọ̀ ṣe gbọ́gbọ́n tọ́lọ́wọ́ bá rẹ̀ ń sọ. Ọlọ́run ní al-fawzul azim, èrè tí ó tóbi òun náà ní iman. Àwọn afáà nígbà tọ́lọ́wọ́ bá wá ń fún yàn ní àlìjánná pẹ̀lú iman, kí lọ́lọ́wọ́ wá lè fún ọmọ pẹ̀lú iman rẹ̀? Nígbà tí Ọlọ́wọ́ bá fún ọ ní tó tóbi jù tí òsín tó tóbi lẹ́yìn rẹ̀ má, àlìjánná àti yọ́nú Ọlọ́run, kí ló wá kù nínú bùkátà rẹ̀ àti ntọ́ wá lọ́dọ̀ Ọlọ́run tó tó àlìjánná àti yọ́nú Ọlọ́run tọ́lọ́wọ́ wá lè fún ọ pẹ̀lú iman? Èmi ní ìdánilójú lórí ẹ̀, ó sì dánilójú púpọ̀. Gbogbo àwọn tá a ní ìdánilójú lórí iman, Ọlọ́run wọ́n ti ṣètàn òtún lò wá mọ́. Àwa tá à ń ṣe méjì lọ́wọ́lọ́wọ́ báyìí, ọlọ́mọṣà jájá sójú ọ̀nà. Gbogbo àwa tó jẹ́ pé à ń ṣe sí lójú ọ̀nà rárá, ọlọ́mọṣà darí wa sójú ọ̀nà. Ihdina siratal mustaqim, siratal ladina an'amta alayhim, ghayril maghdubi alayhim waladdallin, amin. Subhanaka allahumma wa bihamdik, ashhadu an la ilaha illa anta, astaghfiruka wa atubu ilayk. Wassalamu alaykum wa rahmatullahi wa barakatuh.